Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o. Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o. Orí mo bẹ̀ kí ṣe má ṣẹ́ mi o. Èdùmàrè gbọ́ àdúrà mi o. Ojúmọ́ onímọ̀. Kórí bá mi ṣe, mo fẹ́ jẹ́ ènìyàn, kórí bá mi ṣe. Everything I want, I want it done. Kórí bá mi ṣe.
Ladies and gentlemen, this night, ìyẹn túmọ̀ sí pé lálẹ́ yìí, ẹ̀yin tẹ́ wà ní báyìí, ẹ fẹ́ jókòó ni o. Tẹ́ bá ń gbọ́, ẹ fẹ́ jókòó ni o. And I'm using this medium to introduce our hottest, our latest artist, Togodly, to perform to us this night. Oh yeah, give him a round of applause.
It's so godly, got like City, Weezy.
Èmi rè é, máa wò yàwó mi. You want to go, you are tired. Tó yìí máa dìde tó máa jó.
Baby, ó ti mọ wàhálà tó ti fi mí ṣe látàárọ̀. Kò sí ibi tó ti gbé mi dé. Mo ti jẹ, mo ti mu, mo ti fún, mo ti go.
Let me tell you one thing. Lálẹ́ yìí, a máa jó.
Uncle, òótọ́ lọ̀rẹ́ mi ń sọ ọ́. Ẹ mọ̀ pé alẹ́ mi gbogbo nǹkan tẹ́ ń gbé wa, irun tẹ́ ń gbé wa rìn yẹn, alẹ́ mi gbogbo eléyìí. Ẹ wò àtàárọ̀ ta ti ń káàkiri. By the time tí ń lọ already, uncle, ẹ bá jẹ́ ká ṣe nǹkan tá ṣe according to ọ̀rẹ́ mi ká máa lọlé.
Ìlú àwọn kò wá sí club yìí ni. Àní ṣẹ́rí àyájọ́ ta wà báyìí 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 láyàjọ́ yìí. Tá a bá ń sọ̀rọ̀ àná, ọ̀tọ̀ nìyẹn o. So èmi tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ báyìí, ẹ̀ mú kàn sí mi lọ́rùn kì í jó.
Are you living? Are you living me?
Exclusive to I dey go church on Sunday, girl. Baby girl, dance it the other way. I dey thank God for the blessings that come my way. No be today. Where you dey put light for my lane, he dey come bless me all again. I dey thank God for the blessings that come my way now. Iba guruba, iba guruba, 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 iba guruba, iba guruba, iba guruba, guruba, guruba. Ó fi Jósì, ó ti bẹ̀rẹ̀ gbẹ́, ó fi Jósì, Jósì bẹ̀jọ́. Ach, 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 ach. Ah, I feel good. Yeah. Ọmọ tó ṣàn já juice now. Come near me, my lady girl. Ọmọ tó ṣàn já juice now. Yeah, yeah. Ọmọ tó ṣàn já.
Fẹ́mi is a fine boy, yeah, oh. Eh, daddy no, mommy no, everybody know. Fẹ́mi is a fine boy, yeah, oh.
Ah, bọ́ọ̀lù so ìdí eléyìí ló ṣì wà látẹ̀kọ́.
A ti ṣetán náà.
No, má wulẹ̀ tí ì ṣetán, kó sùn síbẹ̀ ṣùgbọ́n.
O mọ̀ pé o tí ì ṣetán ló fún ọ báàgì sí lẹ́yìn. How are you, darling?
Are you okay? You waiting your food, right? Yeah.
Ṣó jẹ tán?
Ojú pátápátá.
Did you eat it?
Lọ máa ṣe tiẹ̀, lọ máa ṣe.
Ó dáa.
All right.
Bye bye yìí o.
Okay.
Ó dàbọ̀ o. Ẹ bá ra nǹkan bọ̀.
Ẹ̀dá mi ni mo pè é, má pè tèmi níyà. Ìyà kì í ṣomi ọbẹ̀, eh, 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 I say poverty. Get, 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 get away from me, Lord, I pray. Let your mercy speak for me, poverty. Get, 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 get away from me, Lord, I pray. Let your mercy speak for me. Yeah.
Ìyàwó mi máa bẹ̀rẹ̀ o.
Obìnrin kan kò gbọdọ̀ jẹ.
Iṣẹ́
Obìnrin tó bá jẹ báyìí máa bọ́.
poverty. Lord, you know I don't want it at all. Má jẹ́ kó jìn sí mi. Rárá, rárá. Lot of times I've been down, lot of times I just want you to raise me up. I want to be rich, you wanna get this money. Yeah. A lot of things have happened that I wanna talk to you about. But God, not poverty. Don't test me with it. Poverty. Get, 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 get away from me, Lord.
Johnny Mercy. Johnny, Johnny, Johnny Mercy, Johnny Playful, Johnny, Johnny.
Speak for me, poverty. Get, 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 get away from me.
Sọ fún mi kí ló tún fẹ́.
Ẹjọ́, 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 ẹjọ́.
O ní kí n fún ẹ lówó, mo fún ẹ lówó.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
O fọ́lá, mo fún ẹ ní ọlá.
Ẹjọ́.
O fẹ́ gbádùn, mo fún ẹ ní gbádùn.
Ẹjọ́, ẹjọ́, ọ̀gá.
Ikú ló ṣetán tó fẹ́ gbà. Èmi náà ṣetán láti fún ẹ níkú.
Ìbọn, ìbọn, ìbọn.
Níyì.
Ah, ah.
Wo kíkó wọlé, èyí ló máa ráyè mọ́.
Jọjọ, my dear, jọjọ.
Mo tù ẹ́, mo rò ẹ́, mo pè ẹ́ ní kọ̀kọ̀, mo pè ẹ́ ní gbangba. Mo ní kó tẹ̀lé mi lọ sọ́dọ̀ pásítọ̀. Ṣé àìrọ́mọbí mi ṣó dùn mọ́ ẹnu ni?
Torí Ọlọ́run, torí Ọlọ́run.
Màá pẹ́, màá para mi.
Kí ni mo ṣe fún ẹ torí Ọlọ́run? Tẹ̀lé lọ, máa tẹ̀lé lọ. Máa tẹ̀lé lọ, my dear. Máa tẹ̀lé lọ, jọ, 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 jọ.
Are you sure?
I'm very sure. Jọba ẹ lẹ́nu, jọba ẹ lẹ́nu, jẹ́ jọba ẹ lẹ́nu, jọba ẹ lẹ́nu, jọba ẹ lẹ́nu, jọba. Please, please.
I love you.
I know you love me. I know you love me.
Èmi ló fi dúró láyé.
It's okay, it's okay.
Èmi ló fi bímọ fẹ́fẹ́fẹ́ ibi gbọmọpọ̀ nínú ilé ẹni yìí.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ sìn?
Tẹ̀lé mi lọ sọ́dọ̀ pásítọ̀. Èmi ló fi dùn lọ́mọ láyé. Èmi ló fi dùn lọ́mọ láyé.
It's okay, it's okay. Jẹ́ sọ ọkọ fún mi. Ìgbà wo ló fẹ́ ká lọ sọ̀rọ̀ pásítọ̀?
Iṣẹ́ o, Má ṣe ṣẹ́ mi o, orí mo bẹ̀, kì í ṣe má ṣe mi o. Èdùmàrè gbọ́ àdúrà mi o.
How are you? Kí ló dé tó ti ọmọ yẹn sẹ́yìn bẹ́ẹ̀ yẹn?
Àǹtí, tí kí ni fi ṣe kí ni o? Ah, ẹ ń kí ọmọ, ẹ dẹ̀ máa fi ẹnu kí. Kó dìgbà tí bá ń fọwọ́ yín pọmọ lára fún mi náà. Olúfẹ́mi, are you okay?
Yes.
Hope your body is not itching you.
Yes.
Ọmọ ẹ̀gbọ́n mi. Jọ̀ọ́ má bínú, ṣé mo fẹ́ fi nǹkan pa lára ni?
Ọmọ ẹ̀gbọ́n yín, ọmọ títí mi, tí mo finú ṣoyún, tí mo bí, tó jáde láti ara mi.
Dídùnnú mi nìyẹn. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Bó o ṣe lóyún ẹ̀ tó bí yẹn, bẹ́ẹ̀ nínú mi ṣe dùn sí ẹ. Ṣé wo ò mọ̀ pé ọlọ́mọ ló lọ́kọ ni? Ọlọ́mọ ló lọ́kọ. Ìwọ náà wo bí gbogbo ilé ṣe tó ń sìn. Ó wọ ló ní nǹkan ẹ̀. Ẹ̀gbọ́n mi, gbogbo company, gbogbo nǹkan tán ní. Ó ti di tiẹ̀ nìyẹn. Ọlọ́mọ ló láyé.
Àǹtí, lẹ́nu tí yín sèmi. Ẹ ṣé gan. Ẹ̀gbọ́n yín tẹ wá wá ò sí nílé. Mo sọ pé èmi kọ́ lẹ wá kí so. Àwa dẹ̀ ń jáde.
Má ṣì bẹ́ẹ̀, ó ti tán lọ́kàn tèmi. Àbí ṣé èmi àti ẹ ti dọ̀rẹ́?
Àǹtí, èmi ò bá yín jà o. Kò sí nǹkan kan bí ìjà láàárín wa. Ṣé báwọn tó bá jọ̀rẹ́ ló máa ń jà? So kò ever sí any form of friendship láàárín wa from time. So kò sí reason fún wa láti jà.
Ó ti dọ̀rẹ́. A ti dọ̀rẹ́, èmi àti ẹ ti dọ̀rẹ́, kò síjà láàárín èmi àti ẹ mọ́. Nǹkan tó ń fàjà ó ti ṣe. Mo ti lórí inú ilé yìí. Gbogbo nǹkan tí mò ń bẹ ẹ̀fà ń gbà yẹn, tí ẹni mò ń ṣe, Ọlọ́run dẹ̀ ti dẹ́ ẹ láre báyìí. Ṣó nígbà tí mo máa padà wá pariwo lé ẹ lórí, gbogbo aládùúgbò ni máa pè lé lórí. Ẹ̀yin oníjàkújẹ olè, ẹ fẹ́ bà ayé mi jẹ́, ṣé ẹ fẹ́ pẹ̀gbọ́n mi ni? Ìwọ ìkànnì ti jẹ tiẹ̀, ó ti lọ. Ìkejì ti jẹ tiẹ̀, ó ti lọ. Ìwọ náà tún fẹ́ jẹ tiẹ̀, ó dẹ̀ mọ nǹkan tó yẹ kó ṣe. Ó fẹ́ kọ́ bùkúlẹ̀ fún mi lọ́ ló pa. Ìwọ tó mọ yẹ olòṣì ní ẹ ìyàwó òṣì. Ó yẹ kó mọ nǹkan tó yẹ kó ṣe o. Nǹkan tó yẹ kó ṣe o mọ̀ ò ṣe. Ó wá lọ ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú àgbàlagbà. Gbogbo àgbàlagbà tó fọwọ́ wẹwọ́ pẹ̀lú àwọn àṣírí ẹ̀ ti tú.
Èyí tó jẹ́ pé èmi máa ń bọ̀ ni. Tẹ máa máa gbá mi síbi gbá mi sọ́hùn bí ìdọ̀tí. Ẹ wò, mi ì lẹ́jọ́ bá yín rò. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ló máa di lọ́la o. Ẹ ronú jinlẹ̀, ẹ ro àwọn nǹkan tí ìwà tẹ́ ti wù sí mi lẹ́yìn lè fà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n rú ìwà yẹn sí lánàá ló jẹ́ pé wọ́n wà nínú ìbànújẹ́ ọkàn, tó jẹ́ pé wọn ò lè fi ẹ̀dọ̀ lórí òróró, tó jẹ́ pé inú ìbànújẹ́ pátápátá náà wà. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n pokùnso, a rí àwọn tó jẹ́ pé wọ́n gbógun jẹ. Àwọn tó wà láyé gan wọ́n wà bí ẹni tí ó sì. Irú wọn là ń pè ní walking dead. A dúpẹ́ pé Ọlọ́run dá mi láre. Ọlọ́run dójú ti àwọn ọ̀tá mi. Àwọn tó ń rò pé mi ò lè já sí nǹkan kan. Ọlọ́run fi ọ̀rọ̀ mi, ó fi bà wọ́n nínú jẹ́ tán wá ń ṣe bí ẹni pé inú àwọn ń dùn sílé mi. Ẹ wo àǹtí, ẹ̀gbọ́n yóò sí ilé mi dẹ̀ ń jáde ní like I told you.
Bọ̀ nísìnyí ó dá gbogbo ọ̀rọ̀ tí náà ni mò ń ṣe. Ṣé èmi à nísìnyí dá ti tán? Èmi àti ẹ lè jọ sùn lórí bẹ́ẹ̀dì kan náà. Ẹ́ Ọlọ́run.
Àwọn jẹ́ ká máa lọ. Ṣé bá fẹ́ tí ẹ bá máa kí n tì í mọ́nu ilé, no problem, ọ̀bọ ilẹ̀kùn mi ti wà bẹ́ẹ̀ tó ti máa tì í mọ́nu ilé bíbá ilẹ̀ máa.
Iṣẹ́ tó ṣe ìyá ṣó yẹ kó tún ṣọmọ.
Tí ẹ náà ni mo dẹ̀ ń ṣe.
Ìran mẹ́ta ò kí tòṣì ni mo bá wọn gbọ́ o. Orí mi má jẹ́ kí ìṣẹ́ bá mi jà ṣùgbọ́n.
Mo mọ nǹkan tó fẹ́ mu náà, mo sọ fún ẹ, ṣe mo promise ẹ. Ṣe sùúrù, èmi mo promise ẹ tí mo lè promise ẹ.
Ṣé fóònù tí mo wá nìyẹn ṣó wà òkè ẹ́?
Má worry, màá ṣe mo promise pé màá ra fún ẹ kí ló ṣe ẹ̀ náà? Tí màá ní promise, tí màá ní ṣe, tí màá promise ẹ.
Ẹni tó bá ti mọ̀ pé òun rà ló
Mú nǹkan tó ní mu, kí ló ń ṣe ó dẹ́ ṣe bí ọmọ burúkú yìí? Ṣé kí mú nǹkan tó ní mu?
Àbùkù gbójú ẹ̀ lẹ̀.
Kò kí ń ṣẹjọ́ mi, iṣẹ́ tí mo gbà ni.
Iṣẹ́ tó gbà ojoojúmọ́ ayé, kò sí ìgbà tí mo pè é tí mo bá ẹ.
Má bínú ọ̀rẹ́ mi, wọ́n ní ká fi irun dúdú, ká fi ọ́zù, ká má bàa fi irun funfun ọ́zù. Yorùbá náà ló tún sọ pé ìgbà ara là ń búra, èèyàn kan ò kí ń bú Ṣàngó lẹ́rùn. Yes, ẹ jẹ́ kí n ṣe nígbà tó yẹ kí n ṣe.
Òótọ́ ló sọ. Wẹ́ tábà ní parọ́ náà, ká farọ́ ṣiṣẹ́, ó dájú ká máa falẹ̀ ṣiṣẹ́ lọ.
Wife ẹ̀ ń kọ́, family nǹkan?
Wọ́n máa wá àdúpẹ́ fọlọ́.
Dípò nǹkan.
Wá wọ̀rẹ́ dípò lókè báyìí, dípò tó jẹ́ pé wàhálà bí mi ṣe rójú ẹ̀ ńlẹ̀ ni mi ṣe rójú ọ̀nà ńlẹ̀.
Yeah. Àbọ̀ tí a bá ní parọ́, ìwọ náà ti change gan, honestly.
Ọ̀rẹ́, ṣé mi níwọ̀ tó jẹ́ pé àìtètè mólè ẹ̀ ó lè mú lóko. Ó wo fèsì ara ṣe bó ṣe ní tẹ́lẹ̀ rí.
Ó ti yé mi, kò sí eléyìí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, eléyìí tí wá wà bẹ́ẹ̀ sí.
You get it? Ó ti wà ń bẹ́ẹ̀ sí.
Kí ló ṣẹlẹ̀? Wá, o tún bínú ni. Nítorí fóònù ṣe wá bínú.
Ojúmọ́ onímọ̀ ó mọ́ kó mọ́ mi síre ire. Ojúmọ́ òní tó mọ́ kó mọ́ mi sọ́lá ọ̀la.
Mo bímọ síta, ó jẹ́ mi sọnù, agbára mi ò gbé mọ́. Èmi kún fọ́jú, ọwọ́ ò ṣe é wọ́jú, ìgbínkẹ́ ò ṣe é gbé bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n náà, báwo lè èèyàn mẹ́ta ṣe fẹ́ dúró nílùú méjì méjì?
Madam, zomana. Zomana. Màálù dáadáa, àwà, àwà ní. Màálù tó ní ẹran dáadáa, àwà. Àwà. Madam, dédé ẹran gidi, màálù gidi ni. Màálù dáadáa ni eléyìí o. Eléyìí, eléyìí, jálẹ̀ jálẹ̀ 800,000. Ah, màálù gidi ni.
900,000.
Ó ní ó wà wọ ẹran, ẹran pọ̀ níbẹ̀. Ah, màálù ńlá. Ó ní ẹran ńlá. Màálù ńlá ni. Ó ní ẹran.
Olè!
Ẹ bá mi sọ̀rọ̀, ó ní ẹran.
Olè!
Bó lè ṣe àǹtí, bó lè ṣe náà?
Ọlọ́pàá. Ọlọ́pàá.
Àní sí ìsìtàjọ wà bíbá ẹ̀ lè jẹ́ kó já báàgì gbà lọ́wọ́ yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ pọ̀ ọlọ́pàá, ẹ pọ̀ ọlọ́pàá kíákíá.
Ní ibi tí wọ́n ra màálù, wọ́n ti gba báàgì lọ́wọ́ wa.
Oh my God.
Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o. Orí mo bẹ̀, kí ṣe má ṣe mi o. Èdùmàrè gbọ́ àdúrà mi o. Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o. Orí mo bẹ̀, kí ṣe má ṣe mi o. Èdùmàrè gbọ́ àdúrà mi o. Iṣẹ́ tó ṣẹ́ bàbá ṣó yẹ kó tún ṣọmọ o. Iṣẹ́ tó ṣẹ́ ìyá ṣó yẹ kó tún ṣọmọ.
Kí ló ṣe?
Irú àlá burúkú wo lá?
Òun lọ́la.
Mo lálàá pé Níyì wá sílé wa, ó wá mú Fẹ́mi
Fẹ́mi. Nínú ilé yìí.
nínú ilé wa.
Ṣé màmá tí mi náà ṣe lọ́tọ̀ sí ni? That's dangerous.
Oh.
Ah, irú yẹn máa gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Fẹ́mi, ta ló ń pè ní táìmì?
Má fi fóònù lẹ̀, kí la fẹ́ ṣe?
Oh. Ah. Talk of the devil.
Níyì. Hello, Níyì, báwo ni?
Ẹ lọ́ọ̀dà, ẹ káàárọ̀.
Yeah, káàárọ̀. Pẹ̀lẹ́.
Mo ti wà ní kọ́mpáàdì, mo fẹ́ wá kí yín ni o.
Ní.
Kí ló sọ?
Mo wà ní kọ́mpáàdì, mo fẹ́ wá kí yín ni.
Nínú lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni, mo ti wà ní kọ́mpáàdì nígbà tí mo fẹ́ wá kí yín.
Ṣé kò sí nǹkan kan?
Mo kàn fẹ́ wá kí yín ni.
Okay, oh, yeah, o ṣé, thank you. Mo èmi náà tẹ̀ tí mi sẹ́, that's a very good one, o ṣé. Màá rí ẹ sìn.
Fẹ́mi, Fẹ́mi, Fẹ́mi.
Ojúmọ́ onímọ̀ ó mọ́ kó mọ́ mi síre ire. Ojúmọ́ òní tó mọ́ kó mọ́ mi sọ́lá ọ̀la àdẹ́ẹ̀dá mo bẹ̀ má pé.
Ó ṣàárọ̀ kùtùkùtù.
Ọmọ kan ní kí wá kí yín náà ni.
Ó ṣe pé kò sí problem.
Ó fọ́ ní sí yín sà.
Oh, what is fair? So, ọ̀fẹ́ bá ṣe bí 2 hours kó dé wá.
No, 2 hours. 4 days ni sà. Yes. 4 days.
It's okay. Ilé ilé ẹ̀. Kò sígbà tó wọ bí náà tó wọ bí. Owó tó lọ fẹ́ lo 4 days tó wá mú aṣọ kan dání. Eh?
Ah, ọ̀gá, aṣọ báàgì wọn sálẹ̀ náà.
Oh, very good. Then, guest room tó bá ti lọ straight then. Wàá síbẹ̀, ó ti mọ́ bẹ̀. All right.
Ọ̀gá, Fẹ́mi kọ́.
Fẹ́mi. Fẹ́mi wà lálàáfíà.
Okay. By the right, àbí?
By right, yeah. Ṣé Olúwa Fẹ́mi wà dáadáa?
Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o. Orí mo bẹ̀ kí ṣe má ṣe mi o. Èdùmàrè gbọ́ àdúrà mi o. Eh, eh, iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o. Orí mo bẹ̀ kí ṣe má ṣe mi o. Èdùmàrè gbọ́ àdúrà mi o. Iṣẹ́ tó ṣẹ́ bàbá ṣó yẹ kó tún ṣọmọ o. Iṣẹ́ tó ṣẹ́ ìyá ṣó yẹ kó tún ṣọmọ.
Ọlọ́mọ Ọlọ́run mo ti sọ fún yín lóòótọ́, mo bá ní àtọ̀ la máa ṣan bá ní àjàgbá wọn lẹ́dàá ń gbọ́ jẹ́ lọ́rọ̀ bá gbọ́n sọ yẹn, mi ò mọ ọgbọ́n nípa ẹ̀ o. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ gan, èmi kò sí fíìdì lọ́jọ́ yẹn, Ọlọ́run mi kọ̀.
Ha! Onírọ́ ni ẹ, wo bó ṣe ń parọ́, wo bó jẹ́ ṣeré. Nígbà tó jẹ́ pé báàgì yẹn ìwọ ló jẹ́ gbà lọ́wọ́ mi tó ju fẹ́ kejì ẹ, ṣé o rò pé ojú mi fọ́nà àbí mi ò ríran ni? Ó lè ní ẹ, ó lè dàbí ọ̀bùn.
Ọmọ ẹlẹ́mẹ̀, lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, kí ni kọ́lọ̀ mi gan, èmi kọ̀.
Béèrè lọ́wọ́ gọ́ọ̀gù kọ́lọ̀ kọ̀ pọ́pù ni ẹ. Mú mi ṣe ìdààmú ni mú ni nà án.
Ah, èmi tún mi ní pé gbogbo ìgboro mọ̀ Ọlọ́run, èmi kọ̀. Ọlọ́run ìyá mi òyìnbó, ẹjọ́ ìṣàánú ọmọ yìí, Ọlọ́run mi mọ̀ ọgbọ́n pa ọlá àwọn tèmi mọ̀ mí gbòòrò pé mi kì í gbílẹ̀ gbé Ọlọ́run.
Come on, madam. Ẹ dẹ̀ sọ pé guy ló já báàgì gbà lọ́wọ́ yín.
Ṣé bóun lọmọ mi ń sọ yìí? Èmi pé òun ló gba báàgì ẹ lọ́wọ́ torí òun ló gbé báàgì ẹ dání. Ṣùgbọ́n gbà tó ń sá eré lọ, mo rí òun torí pé òun ga ju ìkejì ẹ lọ, ó já mi lójú pé òun ló gba báàgì yẹn. Ẹ wò, ṣé rí, kì í ṣe owó tó wà nínú báàgì yẹn òun ló ń dùn ẹni o, bí kò ṣe pé fóònù mi tó wà nínú báàgì yẹn, because memory card tó wà lórí fóònù yẹn, ah, ó wà important sí life mi. Ẹ wò, gbogbo àwọn document kan wà ń bẹ láti ọjọ́ tí bàbá mi yẹn nísìn, mi ò lè lọ sí orí ẹ̀. Kó ṣàjọ torí Ọlọ́run, fóònù mi yẹn kó provide ẹ̀ fún mi. Tó bá ti provide yẹn, ó ti tán.
Madam, ẹ lè parọ́. Kò sí ọ́nú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ. By the time tí tọ́ṣọ bá ba ìwọ, ibi tí báàgì wọn wà, wàá jẹ́wọ́ ẹ̀. Èkejì ẹ̀ gan wàá provide ẹ̀. Ọ̀rọ̀ yìí ti sú wa nù lù yìí náà, ẹ kàn ń jà lù yìí rú. Madam, má worry, a máa ṣiṣẹ́ wa. Wọ́n ń ba ìlú ìjẹ́ fún wa. Ìjọba tó wà lórí àléfà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láti fọ ìlú yìí mọ́. By the time bá fọ ìlú yìí mọ́, gbogbo ẹ̀yọ̀ ọ̀dọ́ tẹ́ ẹ̀ níṣẹ́, ẹ̀ wáṣẹ́ ṣe. Ẹ kàn máa máa rìn kiri orí títì, mú gbó fa sìgá. Ọwọ́ pálábá yẹn ti débi tó ti máa sége báyìí. Madam, ẹ má worry. Ọ̀rọ̀ aláàlú ni wá. Anytime tó bá ti ráyè ẹ wá, ẹ sọ nǹkan tó bá ń dùn yín. Báàgì yẹn máa rí láìpẹ́. Ọ̀rẹ́ aláàlú là wa, kí ìlú wà ní ìmọ́tótó, kó má sí wàhálà, kó má sí ìjọ̀gbọ̀n, wọn là wá ń ṣe. Ẹ ṣé gan.
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ní rí jòjò ayé o, ẹ ní rí wàhálà. Ṣé a rí èyí tó dùn mí jù ní ẹ̀mí mi yẹn?
Ẹ
Ẹ̀mí yẹn kòkòrò lójú òun ní memory card yẹn.
madam, nǹkan yóò ní sọnù. Come on, officer.
Iṣẹ́ poverty, Lord, you know I don't want it at all.
Níyì, ní agbede tí a dé yìí, kò sí ìdí fún wa láti máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Kí ni nǹkan tó wá ṣe nílé? Kí ni èrò ọkàn ẹ gangan tó fi wá sínú ilé? Ṣàlàyé fún mi, mo fẹ́ gbọ́.
Wọ́n ní mo wá bá yín ṣeré ni, àbí kò sí àyè fún mi láti lè bá yín ṣeré nínú ilé mọ́ ni?
Ọ̀rọ̀ Yorùbá náà ní pé lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Ìgbà tó dé, a rò pé ó kàn wá kí wa ní apọ́n ilé ayé ẹ̀ sí. Olójọ́ kan, olójọ́ kejì, olójọ́ kẹta. Ó mọ iye ọjọ́ tó dà tó ti ń lò nílé ìbá. Ó dẹ̀ yẹ kó rí i pé wíwà tó wà láàárín wa nísìn, nǹkan ti change. Òun fara ni wá, òun dòrú mú wa. So kí ni nǹkan tó wá ṣe kankan?
Ẹ dúró náà, ṣé inú ilé yìí ti di ìwọ̀ fún mi láti wá ni? Kò yé mi o.
Ìwọ wá bá wa ṣeré nílé yìí.
Yes.
No problem. Láàárín ìwọ àtèmi, Ọlọ́run wà láàárín wa. Tó bá jẹ́ pé lóòótọ́ ló wá bá wa ṣeré, ọkàn á balẹ̀, inú ẹ̀ á dùn, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹ, ayé á dùn, ayé á lóyún.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé èrò ọkàn ẹ ti ibi ni, ìbànújẹ́ máa borí ọkàn ẹ. Ayé ẹ ò ní dùn, ayé ẹ ò ní lóyin. Gbogbo nǹkan tó ń wò tínú ẹ ń dùn, á bẹ̀rẹ̀ sí máa di ohun ìbànújẹ́ fún ẹ. Ayé á bẹ̀rẹ̀ sí máa polúkúrú muṣu bó ṣe máa rí fún ẹ nìyẹn.
But madam, ṣe realize pé ìpìlẹ̀ ń ṣẹ́kù mi?
Mi ò ṣépè fún ẹ. Méjì ni mo sọ sílẹ̀, mú tiẹ̀ ń bẹ̀.
Ìdí tí mo ṣe wá sínú ilé ayé yín ni.
Bọ́ọ̀lù bọ́ọ̀lùgì bọ́ọ̀lùgì.
Alimi, Alimi.
Let me tell you something. This thing 2P, 2PB. As every day they come out, they push mouth, push mouth, push mouth. E no go drop.
O lè drop o. Òkè òkè ní gbóyún òkè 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 olúmọlélẹ kò lè wálẹ̀ láyé.
Na okay, Olúmọ.
Òkè olúmọlé kò lè wálẹ̀. Òkè ní wo Alimi sọ Yorùbá ọmọ.
You dey serious o?
Òkè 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 ní kò lè drop láyé láyé. Ó wálẹ̀ tì.
Okay, well, you no go drop.
Kò lè drop.
God no go let him drop.
Àmì àmì Ọ̀gbẹ́ni
My father no go let him drop. My mother no go let. Kí ló ṣẹlẹ̀?
ọ̀tọ̀ wà nílé. Ọ̀tọ̀ ni kó sí wọn rí ẹ fún ọ̀gbẹ́ni Yorùbá ní bá mi sọ Yorùbá.
Mo mọ̀ pé òun yéèrè nǹkan. Bí ò bá nídìí obìnrin jẹ́ kúmọ́lú, kó o tó kúrò nínú ilé, kó o tó bọ́ bí nǹkan kan ti ń ṣẹlẹ̀, kí ló dé? Kí ló dé?
Ó mọ̀ pé èmi ni mo wà nínú ilé mi, mo máa ń rí gbogbo nǹkan tó máa ń ṣe lẹ́nu ilé.
Ìwọ ló máa ṣírí ọ̀gá.
Níyì níyì tayọ wà ń bíbá yìí yẹn, kí ló wá ṣe nínú ilé?
Níyì, níyì.
Níyì ní
Ok, kí ló wá ṣẹlẹ̀ níyì? Kí ló
ò ṣe, mo rí pé ó ti péjọ mẹ́ta tó ti wà nínú ilé, nǹkan tó wá wà kò yé mi.
ṣé kó tó lọ́jọ́ mẹ́ta?
Ó ti péjọ mẹ́ta.
Èmi ò ṣàkíyèsí.
Èmi ṣàkíyèsí, o mọ̀ pé mi lèmi wà nínú ilé mi, mo máa ń rí gbogbo nǹkan tó lọ.
Kí ló wá ṣẹlẹ̀?
Òun àti màdámù, bóyá òun ní ìlú fẹ́ gbà nǹkan lọ́wọ́ màdámù ni o, bóyá màdámù ló fẹ́ gbà lọ́wọ́ níyì ni o, kò yé mi bí ìgbà tó ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́.
Ṣé pé ní ìfẹ́ gbàjọba Buhari?
Alimi, ṣé o gbádùn?
Ìjọba kan náà làwà nínú ilé. Ìjọba kan, ọ̀gá mi ní í ṣèjọba Buhari nínú ilé. Àwa sì ní ilé ìgbìmọ̀ asòfin, kánsẹ́lọ̀ wà. Irú ẹ̀yin báyìí, kánsẹ́lọ̀ lẹ́yìn jẹ́. Ẹ wà ní ìjọba ìbílẹ̀. Àwa là wà ní ilé ìgbìmọ̀ asòfin. Táwa bá ti ṣòfin, á gbé lọ sọ́dọ̀ Buhari. Buhari ó gbé lọ sí ọ̀dọ̀ wọn.
So máa gbọ́, mi ò mọ̀ bóyá níyì fẹ́ gbà nǹkan lọ́wọ́ àbí màdàmú ló fẹ́ gbà nǹkan lọ́wọ́ níyì.
Àbí àṣírí kan wà láàrin àwọn méjèèjì?
Wọn ò ní gbé ọ̀sìn.
Wọ́n máa gbé mi sin, wọ́n ṣe ní gbé mi sin. Tí n bá kú, wọ́n ní gbé mi sin. Bí n bá kú, dandan nìkan sin mí. Bí wọ́n bá kú, wọ́n ní sin ọ́. Kán gbé
Èmi ò ní kú o, ikú mi ò tẹ̀ tí ìyá ń sìn. Wọn ò ṣe tán tí mo fẹ́ kú o.
wọ́n gbé ẹ sínú ilé wa dóorùn kalẹ̀.
Èmi ò kúkú kankan bí kò ṣe yíyẹ.
Ó fi jọya bàbá rẹ ò ní kú.
Mi ò kú.
Ẹ dúró dúró, ní tó sọ àti mọ̀, àmọ́ ní tó gbé káàkiri lẹ́mi jọ jọ̀ǹtọ̀ lọ́hùn gbé sí lẹ́nu jọ jọ jọ̀ǹtọ̀ lọ́hùn tí ò ní bàjẹ́.
Oníjẹkújẹ aragala tí a wọ́n bí oúnjẹ ti dínkù. Torí ó nǹkan tí mo torí wá síbí ò fún mi ní èsì gidi. Ó yó lálẹ́ yìí o.
Mo máa ń pẹ̀jẹ̀ máa ní.
Ṣàkúṣàkú oúnjẹ ló máa jẹ bẹ́ẹ̀ ni.
Mo máa ń pẹ̀jẹ̀ máa.
Ṣàkúṣàkú oúnjẹ òun ló máa jẹ lálẹ́ yìí.
Mo máa ń pẹ̀jẹ̀ máa ní.
Ojúmọ́ onímọ̀ ó mọ́.
Ah. O ti ń kọlu dúró, kò jẹ́ kó task brain yẹn.
Ah, mo ti gbọ́. Má jẹ́ kó task mi, mi kò fẹ́ kó. Má lose game yẹn o. Ṣé o pé màá na kọ̀mpútà ni o, má ṣe mistake. See, listen, Fẹ́mi, tó bá ti defeat ẹ̀pẹ́rẹ́, màmá ẹ̀ ló jọ nìyẹn.
Ah, so tó bá ń win nǹkan.
Oh, èmi ló jọ, I'm a champion.
Ẹ̀hẹ́n, bó ṣe máa rí náà nìyẹn. Oh.
Uncle Níyì.
Yes, hello. Hello? Yeah. Oh.
Pẹ̀lẹ́.
Ṣé connection yẹn dé ọ̀dọ̀ yín?
Ó dọ́dọ̀ mi, ó dọ́dọ̀ mi.
So, ẹ̀ ń rí TV wò láti inú room yín?
Mo ń rí wo, mo ń rí wo mbẹ́, ó dé bẹ̀.
Ó mà ti ń lọ bí ọjọ́ 4 sí tó máa fi iṣẹ́ sílẹ̀.
Mo mọ̀.
And you're very comfortable.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe like iṣẹ́ tó tẹ kára mọ́ṣẹ́. Mi believe pé ẹ máa fi iṣẹ́ lẹ̀ for this long, ẹ dẹ̀ máa wà okay.
Ṣé èmi kàn ń gbé inú mi kàn láti bá yín ṣeré o pé kí n kàn ṣeré pẹ̀lú yín kí n kàn.
Okay, it's not. Kàn ṣe pé inú tiwa náà bàjẹ́, you understand? You.
But personality yẹn wà very likeable. Àwọn colleagues yìí máa máa miss wọn níbi iṣẹ́ bẹ́ẹ̀ ṣe síbẹ̀.
Normal wọn tẹ̀lé miss much because gbogbo wọn ló ti mọ̀ pé mo fẹ́ lọ bá yín ṣeré. Àbẹ́ ẹ̀ láì mo ṣe bá yín ṣeré yẹn ni.
No.
Kó má lọ di pé wọ́n máa fún yín ní query láti ibi iṣẹ́. Ó yẹ yín àbí kó lọ di nǹkan tó yẹ kó máa dá yín dúró lẹ́nu ibi iṣẹ́.
Yeah, kò fẹ́ problem fún ẹni.
Yeah.
You know? So tó bá ṣì ní kó tètè máa lọ náà, nǹkan tó fẹ́ is kó lọ tètè máa ṣiṣẹ́. It's still out of love.
Ọdún kò sí problem, kò sí problem.
Hey, máa play ball. Yeah, máa play game tiẹ̀. Torí òun pariwo ọkùnrin ọkùnrin oníṣẹ́ o ti lose game yẹn. Game yẹn lẹ́kún important sí ju any other thing.
Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o, orí mo bẹ̀ kí ṣe má ṣe mi o, Èdùmàrè gbàdúrà mi o. Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o, orí mo bẹ̀ kí ṣe má ṣe mi o, Èdùmàrè gbàdúrà mi o. Iṣẹ́ tó ṣẹ́ bàbá ṣó yẹ kó tún ṣọmọ o. Iṣẹ́ tó ṣẹ́ ìyá ṣó yẹ kó tún ṣọmọ. Ìran mẹ́ta ò kí tòṣì ni mo bá wọn gbọ́ o. Orí mi má jẹ́ kí iṣẹ́ bá mi jà.
Hello. Ẹ kalẹ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ok, màá sọ̀rọ̀ ẹ ní sùúrù. Kò sí wàhálà, kò sí wàhálà. Ọ̀rẹ́ yìí ni o, ẹ rí wàhálà tó kọ mí sí báyìí. Láti 3 days ago ló ti kúrò nílé. Mi ò mọ bí tó, ok, mo mọ bí tó lọ, mo mọ bí tó lọ because ó drop letter. Ó lóun lọ sí number 7 Fọlágbadé Street. Àmọ́ I'm scared. Ẹ̀rù ń bà mí. No, èmi àti oníjà. Àmọ́ ó kọ sínú lẹ́tà yẹn pé tó bá ti di 4 days tí mi ò bá rí òun, mi ò mọ̀ o. Ó ṣàní kí n fast, And èní ló pé 3 days tó ti kúrò lé báyìí. Ọ̀la ló máa pé the fourth day. Okay, sir.
Hello, ọ̀gá. Ah, ẹ má bínú sí mi, sir. Ẹ mo try láti wá, but kò rọrùn ní, sir. I'm really so sorry. Ẹ kò ń ṣe bẹ́ẹ̀, nǹkan yẹn involve family mi ni ẹ mọ̀. Kò ń ṣe nǹkan tí mo lè fi sílẹ̀ ni. I'm really so sorry, sir. Ẹ má bínú. Tí mi bá lè make it ní Friday, màá resume síbi iṣẹ́ Monday. No, it cannot be too late, sir. I know, ẹ má query kẹ, ẹ má jẹ́ lose iṣẹ́ mi. Ah, ẹ má bínú ọ̀gá, I'm so sorry, mi ṣe bẹ́ẹ̀ rí. Mi ò lè handle eléyìí ni, mi kò ń ṣe nǹkan tí mo lè sọ síta ni. Ẹ má bínú ọ̀gá. Ẹ má bínú, ẹ mọ̀ pé mo náà kì í fi iṣẹ́ mi ṣeré. Ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. Monday morning, a máa yanjú everything. It cannot be too late now, ọ̀gá. Ah, hello? Oh, what is happening to me? Ṣé mi ti máa wọ̀ràn jù báyìí? Tí mi bá máa ṣọ́ra, bọ́ọ̀ ilé yìí máa báyé mi jẹ́. I mean, everything tó precious sí mi ló mess up pẹ̀lú náà. Ọmọ mi náà, iṣẹ́ mi. Will I lose my job over this non-entity? Bọ́ọ̀ ní yìí yóò wà ní níyì láyé ẹ̀. Ṣé mo ti máa wọ̀rọ̀ jù? Wọ́n jẹ́ ní tá a bá tètè gbé ọ̀bọ ọ̀bọ gbẹ, ọ̀bọ máa gbé ní bọ̀gbẹ́. We need to act fast. Fast, fast.
Ṣé ẹ rí nǹkan tọ́rẹ̀ yín ṣe fún mi báyìí? Eh?
It's okay, Victoria. Kí ló porúkọ street yẹn?
And I think it's number 7 Folagbade Street, Ìjẹ̀bú-Òde.
You think or it's number 7?
Yes, I'm very sure. 7, 7 Folagbade, Ìjẹ̀bú-Òde.
All right. All right. Ó dà pé next junction láti máa yá Okay, sir.
Yes.
Okay. Street yẹn ó rìn pẹ́.
All right. Níyì. Níyì.
Yes.
Níyì.
Yes.
Níyì. Wọ́n ní ọjọ́ tá bá rí bí òní bí máa ń wọlé. Jọ, mo fẹ́ mọ̀ nǹkan tó wá ṣe nínú ilé gangan. Mission ẹ lórí wá kí mi, mo fẹ́ mọ̀ gangan. Because lẹ́gbàá tó wà nílé nǹkan tí ń ṣe mí o. Níyì, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi o. So mi ò ready láti risk any other thing anymore. Mo fẹ́ kó sọ nǹkan tó wá ṣe nínú ilé fún mi gangan. Tó bá ti mọ̀ pé ò lè lánàá, kó sọ nǹkan tó fẹ́ nínú ilé, wá kẹ́rù ẹ̀ kó jáde níyì. Enough is enough.
Ọ̀gá, Fẹ́mi wá bá ṣeré.
Ẹ o ti ṣeré tó. Àbí eré tó bọ́mọ mi ṣe ní day one, day two, day three, day four, kí ló ṣẹlẹ̀? O fẹ́ bá ṣeré fọ́dún kan ni? Àbọ̀ sọ pé òun rẹ̀ tó máa bá ṣeré. O ṣe, o ti ṣeré tó, yìí tẹ́ ṣeré náà tó, wá máa lọ, o ṣe.
Ẹ ò ṣe fẹ́ gbọ́. Torí Fẹ́mi gan mo ṣe wá, òun dẹ̀ mú wá gbà.
Ẹ̀hẹ́n. Something told me pé ibi tó máa fẹ́ land ọ̀rọ̀ sí lélẹ̀, ara ti fún mi, Ọlọ́run ti fi hàn mí kó tó di pé o dénú lé. Kó dẹ̀ tó délé mi náà ti prepare fún ẹ pé gbogbo ọ̀nà tó bá gbé gbà, O máa bá mi bẹ̀.
Ọ̀gá, ẹ bá wa. Ẹ jẹ́ pàkẹ́, ẹ jẹ́ pàkẹ́. Báwọn kan máa yọra wa lẹ́nu, ó dàbí mẹkáníìkì wà lérí ayé o. Ẹ àbí báwo ni? Ẹ jẹ́ sọ fọ́gà, ẹ jẹ́ sọ fọ́gà. Ó lè mẹkáníìkì wà lérí ayé, bóyá ká pè é, ká má ní stop ara wa.
Má gbàgbé
Ẹ jọ̀ọ́ sà, ṣé ilẹ̀ ṣe mí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀jọ̀ ní nǹkan kan ó ti kù síbẹ̀ yẹn. Àwọn ìjọba wa wò ó.
Ó takú.
Ó kàn kú sí ọba àmọ́ tó ń ṣe.
Kí ni ṣe?
Ẹ bá wa lọ́ bá wa wò ó.
Ẹ dákun, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Yóò ṣiṣẹ́. Èmi ẹkùn. Kí ló ṣe náà? Kí lẹ́ ló ṣe?
Ẹ bọ́ síbí jàre, ẹ jẹ́ wò kí lẹ ló ṣe. Ó dàgbò ń jà ń jà báyìí.
Ó ṣe ó dẹ̀ dúró.
Èsè Jackman. Kò sí wàhálà, kò sí wàhálà.
Bàbá, ẹ bá wa wò ó.
Wọ́n máa ṣe.
Bí àtẹ̀sán wa wò.
Ẹ wò ṣe tí nǹkan tó ń ṣe sìn.
Ẹ ní kí wọ́n ṣe kíní ẹ̀ fún un.
Ọ̀gá, ọ̀gá, ẹ bá wa start ẹ̀ wò.
Ẹ̀hẹ́n, ẹ kíkì rẹ̀. Ẹ kíkì rẹ̀. Ẹ kíkì rẹ̀.
Ọ̀gá, ẹ tún.
Ẹ wo bẹ̀yẹn náà, ìyẹn wo bẹ̀yẹn.
Àṣẹ ẹ̀kọ́ mi sẹ́mi ni. Ẹ kíkì rẹ̀. Oyè ẹlẹ́sì rẹ̀, ẹlẹ́sì rẹ̀ sókè. Ẹlẹ́sì rẹ̀.
Ó ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́.
Bóò ni?
Ó ti wà
Bàbá, kí ni ká ṣe fún yín báyìí?
Ah, sanwó sẹ́mi 50,000.
Kí ló dé?
Èwo kí ló dé bẹ́ẹ̀, iṣẹ́ kọ́ mo ṣe ni.
Wò ó, lọ gba 2,000 lọ́wọ́ ọ̀gá.
Ọmọ mi tó wà nílé ìmọ̀ àgbà.
Lè ta ló bí wọn fún ẹ?
Ẹ gbàgbé ni ọ̀gá.
Gbàgbé pé kí ni?
Fẹ́mi kankan ni mo torí ẹ̀ wá.
Fẹ́mi ni wọ́n torí ẹ̀ wá. Oh, Fẹ́mi ni wọ́n torí ẹ̀ wá. Ọ̀dàlẹ̀ ni ẹni yìí. Èmi lèmi ní ọmọ mi o. Fẹ́mi, Adéfẹ́mi ti tèmi èmi ni o. Ó lọ́mọ bíbá kó tètè kó rẹ kó kó nínú ilé.
Ọ̀gá, mi ìbímọ síbi, èmi mo ní Fẹ́mi, òun dẹ̀ mú àgbà. Ṣé ẹni owó tẹ fún mi lọ́sìn yẹn? Màá dá padà fún yín, màá multiply fún yín.
Owó ló fẹ́ fún mi. Ta ló béèrè lọ́kọ́ méjì owó lọ́wọ́ ẹ̀? To hell with you and that money.
Yes, who is that? Good afternoon.
Good afternoon, sir.
Can I help you?
Yes, I'm here to see your boss.
My boss.
Yes.
Oga no tell me say him go have visitor today.
Ṣé Yorùbá ni?
Leave that one.
Ẹ ṣe sọ Yorùbá tẹ́ gbọ́.
Ó dáa o, ọ̀gá ò sọ fún mi pé wọ́n lálejò lónìí.
Ọ̀dàlẹ̀ ni wọ́n dẹ̀ ní ọ̀dàlẹ̀ balẹ̀ kù. Ẹni tó bá dalẹ̀ ó máa balẹ̀ lọ ni. Now, me, listen, mi ìfẹ́ ṣeré o.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ọ̀gá, ṣé o tó bá ṣe òṣì bẹ́ẹ̀? Ọ̀gá, máa fọ́ orí ẹ̀.
Officers!
Excuse me, sir. And don't move an inch. I'm not. If you try anything stupid, you are a dead meat. I know, I know. Mi ṣe kankan ẹ̀wọ̀ ẹ̀wọ̀. Ẹ jẹ́ kí n sọ bó ṣe jẹ́. Officer, search it. Mi ní kan. Kò sí ẹ̀wọ̀ ó ṣèṣì à ń fa ọ̀rọ̀ kan ni.
Bàbá, ní wákàtí, gbé iṣẹ́ ọwọ́ rẹ ga kí gbogbo ayé lè mọ̀ pé rẹ ló rán mi níṣẹ́.
Oh, Chimata, Jésù Olúwa wa. Alàgbà, bí ẹ̀mí Ọlọ́run ṣe ń sọ fún mi níwájú Kristi, ẹ̀mí Ọlọ́run ní pé ẹ ní èso kan níta tí ẹ gbọ́dọ̀ fà sọ́pọ̀. Ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé ẹ ní ọmọ kan síta, wípé láì jẹ́ pé ẹ gba ọmọ yìí sọ́dọ̀, tí ọmọ yìí bá yín gbé, tí ẹ jọ ń sùn, tí ẹ jọ ń jí, ìyàwó yín ò lè finú ṣoyún. Ní kété tí ẹ bá ti gba ọmọ yìí wọlé, ẹ̀mí Ọlọ́run fi ń yé mi pé gbogbo ìkólọ yín á padà, ìyàwó yín á finú ṣoyún, á sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ègbé ni fún ẹni tí àfihàn tí ó jíṣẹ́, báyìí ni ẹ̀mí Ọlọ́run wí.
Ẹ má bínú o. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ẹ rí lóòótọ́?
Mo ti ṣe ìrìbọmi pẹ̀lú bàbá. Mo dẹ̀ ti fọwọ́ wẹwọ́ pẹ́ lágbàlagbà. Ẹ bàbá ti ṣèlérí pé mo máa débẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ o. Ẹ mo gbé yín jó ṣá. Ẹ wo step yẹn. Ẹ ó ti fọwọ́ wẹwọ́.
Ẹ pẹ̀lẹ́. Ó mọ̀ pé máa ń fọwọ́ wọwọ́ ẹ ǹlẹ́. Ẹ kú kí.
Ẹ sọ fún mi pẹ̀lú.
Ó lè mọ̀ pé mò ń bọ̀. Mi ò lè sọ fún ẹ pé mò ń bọ̀ ní ẹ̀gbọ́n mi. Ó ti gbọ́, anytime tó bá wù mí ni mo lè wá, ni mo dẹ̀ lè jáde.
Ẹ jẹ́ ká wọlé.
Mi ò wọlé. Ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí n wọlé o. Ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí n wọlé ẹ̀gbọ́n mi. Mo lè wọlé, mo dẹ̀ lè má wọlé, kò kàn ẹ́. Ẹ̀ mò ń pariwo àbí? Mò ń gbó bí ajá. Mi màá ti pariwo lé ẹ lórí. Ṣó nígbà tí mo máa padà wá pariwo lé ẹ lórí, gbogbo aládùúgbò ni máa pè lé ẹ lórí. Ẹ̀yin oníjàkújẹ olè, ẹ fẹ́ bà ayé mi jẹ́, ṣé ẹ fẹ́ pẹ̀gbọ́n mi ni? Ìwọ ìkànnì ti jẹ tiẹ̀, ó ti lọ. Ìkejì ti jẹ tiẹ̀, ó ti lọ. Ìwọ náà tún fẹ́ jẹ tiẹ̀, ó dẹ̀ mọ nǹkan tó yẹ kó o ṣe. Ó fẹ́ fọ́ bùkúlẹ̀ fún mi lọ́ ló pa. Ìwọ tó mọ yẹ olòṣì ní ẹ ìyàwó òṣì. Ó yẹ kó mọ nǹkan tó yẹ kó o ṣe o. Nǹkan tó yẹ kó o ṣe o mọ̀ ò ṣe. Ó wá lọ ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú àgbàlagbà. Gbogbo àgbàlagbà tó fọwọ́ wẹwọ́ pẹ̀lú àwọn àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ ti tú, olè oníjẹkújẹ. Nǹkan tó yẹ kó o ṣe yẹn, bó o bá ṣe, tí mo bá lọ, tí mo bá padà. Ah! Gbogbo ará àdúgbò àmì èmi àti ẹ̀. Mo máa pé gbogbo ará àdúgbò lé lórí báyìí pé olè olè oníjẹkújẹ alájẹbánu òun ni ẹ. Ṣé o ti gbọ́? Olórí burúkú. Wo jẹ́ kí tí wọ́n sọ fún ẹ. Ha! Ní ìsìn tí mo bá dé tán, tí mo bá dé tán, ẹ̀rù á bẹ̀, ẹ̀rù á bẹ̀, á jọ ẹ lójú ayé ẹ lẹ́nu. Ẹ̀yin wèrè olórí burúkú yìí, jọ kí ni wọ́n wò? Kí ni wò? Ayé yín jọ máa bàjẹ́ papọ̀ ní. Tí bá dé pẹ̀lú yín, ẹ mọ̀, ẹ̀yin wèrè yìí, ẹ lè bá tèmi jẹ́, irọ́ lẹ pa.
Ẹ wò, ẹ má ro nǹkan tí àbúrò ọ̀gá sọ sí yín o. Ẹ gbà pé gbogbo nǹkan tó sọ yẹn bó ṣe wọ́n tí wọ́n sọ nìyẹn. Èèyàn lásán làwọn. Ọlọ́run mọ̀ nǹkan tó máa ṣe fún yín. Ẹ má jẹ́ kí yẹn di nǹkan mi sí láyà. Ẹ ṣe báyìí. Ọlọ́run á gbèjà yín. Ẹ ti gbọ́.
Ojúmọ́ onímọ̀ ó mọ́.
Àwọn mélòó náà wà bí náà?
Àwọn mẹ́ta rẹ̀.
You're wrong. Àwọn mẹ́rin làwọn ni. Èmi, ìwọ, Dárasími àti Ọlọ́run. Wọ́n ní iye kan lọ́mọ kò ju mẹ́ta lọ. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní iye kan lọ́mọ mi. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ lẹ́yìn? Àní àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá ti mọ̀ sí yẹn, òun náà ni kò jẹ́ kó wà títí ayérayé. Níyì, you've been with me for a while and ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́, tí mo dẹ̀ trust gan. Látìgbà tó ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi, mi ò fìgbà kankan gbọ́ pàlàpàlà nípa ẹ̀ rí. Mi ò ká nǹkan tí ò dá ẹnu rí. Òun ló fa ìdí tí mo ṣe fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ fún ẹ. Mo mọ̀ pé o mọ ìṣòro tó ti ń kojú ẹbí láti bí ọdún mélòó kan sẹ́yìn. Àìrọ́mọbí. Wàhálà yẹn dẹ̀ ti pọ̀ gan. Okay. Instead tá fi máa lọ sílé aláwo, lọ sílé oníṣègùn, I decided láti lọ rí doctor and wọ́n dẹ̀ fún wa ní several options tí a fi lè bímọ. Nǹkan tó lọ́ máa ṣe ni pé wọ́n á gba àtọ̀ ọmọkùnrin mi. Láìpẹ́ àtọ̀ tèmi ló rẹ̀ díẹ̀, wọ́n ló ó lẹ̀ for now. Pé tó bá yá ó sì tún lè ṣe dáadáa, but for now ó lẹ̀. So wọ́n gba àtọ̀ ọmọkùnrin mi, wọ́n á fi sára ìyàwó mi. So hopefully ó máa dánmọ́. Doctor jẹ́ kí n mọ̀ pé mi ò need láti mọ ẹni tó máa donate ẹ̀ fún wa, you know. Pé I mean, it's a random thing you can just buy or people donate without you knowing the donor, like I said. But èmi wá ní Ọlọ́run má jẹ́ irun kan burúkú. Because ìwà ẹni tó bá tó donate irú àtọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú ẹni tó donate ẹ̀ fún, ìwà méjèèjì lọmọ yẹn máa mú. Tó bá jẹ́ pé bóyá ọmọ amúgbó kan oníjàgídíjàgan kan ló lọ fi àtọ̀ sílẹ̀, téèyàn lọ gbà yẹn, téèyàn fi ṣe nǹkan tó fi ṣe, tó máa fògbó káàkiri inú ilé.
Ojúmọ́ onímọ̀
I don't want such. Mo ṣe wò pé ó pè mí kí n lọ mú ẹni tí mo mọ̀ wá ẹ̀, tí mo mọ̀ pé ọmọlúwàbí ni, tí mo dẹ̀ lè gbẹ̀rí ẹ̀jẹ̀.
owó kó mọ́ mi síre.
Èèyàn méjì wá sọ́kàn mi ní ìwọ ló wá sọ́kàn mi. Òun mo ṣe pè é fún ọ̀rẹ́ pé jọ bò mí láṣìírí. Màá dẹ̀ fún ẹ lówó tó tó owó. Ọlọ́run ní ṣe ẹ lágàn. Ó ṣe gan.
Ọ̀gá, lóòótọ́ láti ìgbà tí mo ti ṣiṣẹ́ pẹ̀lú yín nínú ilé, ẹ mú mi ní mu ọmọọṣẹ́ ẹ̀yin àti madam. Àmọ́ ibi tí ẹ sọ̀rọ̀ dé yìí ọ̀gá, ẹ má bínú, mi ò ní lè ṣe.
Huh? Níyì, how could you be so blunt? Kí ló dé? Pẹ̀lú ìrìnàjò tí ó wà tẹ́bí ìtìjọ́ rẹ̀.
Ṣé rí ọ̀gá, àbí àtọ̀ mi kọ́ lẹ sọ?
Ẹ
Ah, ọ̀gá, mi ò lè ṣe, mi ò ní lè ṣe.
kò ṣe nǹkan tó nira. Níyì.
Ọ̀gá, ẹ wò, ẹ jẹ́ ajánu kúrò lórí ẹ̀, mi ì lè ṣe.
Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o, orí mo bẹ̀, iṣẹ́ má ṣe mi o, Èdùmàrè gbàdúrà mi o.
100 naira máa fún mi o.
Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o, orí mo bẹ̀, iṣẹ́ má ṣe mi o, Èdùmàrè
Àǹtí, ẹ nílẹ̀ ẹ mọ̀ tí mo ilẹ̀ tẹ́tí gbàjọ kí n tó
Ṣé ẹ ya wèrè? Àbí ṣé nǹkan mi wà níbi kú lédè ọkọ rẹ ni?
gbàdúrà mi o.
Ẹni ṣá nílẹ̀ aláàrí, ẹ ya wèrè ṣá, ṣá rí ogun yín.
Iṣẹ́ tó ṣẹ́ bàbá ṣó yẹ kó tún ṣọmọ o.
Orí yìí ó lè máa gbẹ́rù kan báyìí náà kó máa sick.
Iṣẹ́ tó ṣẹ́ ìyá ṣó yẹ kó tún ṣọmọ.
Torí yín òburú ṣáà wọ́n dé o. Ẹ bá má làrán ọmọ náà fẹ́ gbé.
Ìkan ìgbè lánàá orí yín fẹ́ tí n bá lè pa EFCC fún yín sẹ́fẹ̀ẹ́ sọ́fò.
Ìran mẹ́ta ò kí tó ṣe ni mo bá wọn gbọ́ o.
Olè!
Orí mi má jẹ́ kí iṣẹ́ bá mi jà ṣùgbọ́n.
Olè! Gbogbo aládùúgbò ẹ máa bọ̀ gbogbo ti dé. Ẹ lọ lórí búkan wà bí ọ fẹ́ gbọ́mọ. Ẹ máa bọ̀ nọ́mbà 19 Sùúrù Lérè olórí burúkú kan rẹ̀ ò ní sórí lòdẹ̀ ní jẹ́rẹ́ olórí burúkú.
Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o. Orí mo bẹ̀ kí iṣẹ́ má ṣẹ́ mi o. Èdùmàrè gbàdúrà mi o. Iṣẹ́ o, má ṣe ṣẹ́ mi o. Orí mo.
Ní
Ojúmọ́ onímọ̀.
as much as a fẹ́ ṣe wípé fún mi ní nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀, òun kọ́ ló ṣe pàtàkì jù. The major thing ni pé ó ṣe mí lóore, ó bo mi láṣìírí. Mo dẹ̀ really appreciate it gan. Okay. Èmi náà okay, in my little way, jẹ́ kí èmi náà ṣe oore kékeré padà. Sórí owó tí mo fẹ́ fún ẹ lẹ́yìn agreement wa, inú mi á dùn tó bá lè fi ṣe nǹkan, kò fi set ara ẹ up, kí wọ́n náà kúrò ní ọmọọṣẹ́. Mo mọ̀ pé ₦5 million ń ṣe owó tó pọ̀, but ó máa bẹ̀rẹ̀ nǹkan kan nígbèsí ayé, you understand? And ibi tó bá ṣe tún ti dé, tó bá ṣì rí need láti bóyá fún ìrànlọ́wọ́ kékeré àbí mí bákan bákan ṣá, tágbára mi bá ṣe lè gbé, mo ṣiṣẹ́ tó láti ràn lọ́wọ́. That's just a major thing.
Thank you, sir.
Oh no, ìwọ ni, ìwọ ló ṣe jù. This is my signature. Yeah, signature thing.
You bye.
Yes, sir. But just kò sí Ọlọ́run ẹlẹ́rìí wa.
Sorry, sorry, sir.
Mo mind. This is 20, okay, 2018. Ó ṣe gan.
Now step forward.